Máa sùn olùfẹ́, kó sì máa sinmi.
81 ọdún, 81 years ni late Madam Abigail Àṣàbí Tẹ̀yìngbọ́lá ní adára níwọ̀n tọ́pọ̀ èèyàn mọ̀ sí ìyá aláàánú lò lókè erùpẹ̀ kí wọ́n tó dágbére fáyé yìí pé ó dìgbò ṣe. Áńgẹ́lì ti balẹ̀ gbé Madam Abigail Àṣàbí Tẹ̀yìngbọ́lá, ìyá aláàánú lọ. Igi ńlá wo lóko lóòótọ́ láò fẹ́ kárúgbó ẹni ó lọ, ṣùgbọ́n tómi ní bábu yẹ̀pẹ̀ sí ni ó tọ́pẹ́. Máa gbọ́rùn sọ̀run re o, ìyá aláàánú. Bí tó ìsìnkú yóò ṣe lọ nìyí: Friday, ọjọ́ 21, 21st of November, oṣù kọkànlá ọdún yìí láò gbéra màmá kúrò ní General Hospital tó wà nílùú Aramọ̀kọ Èkìtì lọ sílé wọn tó wà ní nọ́mbà 24 Òkèòdè Street, Ẹ̀pẹ́ Èkìtì, níjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Ètò àṣálẹ́ orin onígbàgbọ́ yóò bẹ̀rẹ̀ ní déédéé aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ yìí kan náà ní ilé màmá. Tó bá wá di Saturday, ọjọ́ 22, 22nd November, la ó ṣe ètò ìsìnkú ní ilé wọn, bẹ̀rẹ̀ ní déédéé aago 8 òwúrọ̀. Ètò ìjáde yóò wáyé ní CAC Òkè Ṣẹ́gun District, Ẹ̀pẹ́ Èkìtì. Ayẹyẹ ìgbàlejò yóò wá kásẹ̀ gbogbo ètò nílẹ̀ ní pápá ìṣeré tó wà ní ìdojúkọ Domicile Hotel nílùú Ẹ̀pẹ́ Èkìtì. Àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ló gbẹ̀yìn ìyá aláàánú. Ó kún o, yèyé ọmọ, ọmọ ẹ̀dín, ọmọ ẹ̀wòkí, ọmọ olóró ìjìnlẹ̀, ọmọ aṣa ọ̀rọ̀ sùn, ọmọ adára níwọ̀n ọkùnrin pẹ́kípẹ́kí, ọmọ aláyà òrìmọ́tẹ̀, ó ní ọ̀kadà ọ̀jàbọ̀ onímọ̀tẹ́lẹ̀ ẹ̀pẹ́ àrọ̀nà, ọmọ amúdàsílẹ̀ mogun ẹ̀rùn pani akúkú bẹ́ni lórí sànjògùn ẹ̀rù lọ lúlu Ẹ̀pẹ́, ọmọ arólóko bíi agogo, ọmọ bọ́ṣọ̀kòtò dárùn ọ̀sẹ̀ sí, ọmọ òbúnimọ̀ búnimọ̀ ṣojú kónkó mọ́ni lúlu Ẹ̀pẹ́ Èkìtì. Late Madam Abigail Àṣàbí Tẹ̀yìngbọ́lá ní adára níwọ̀n, ìyá aláàánú, súnre o. Ìdòwú Sunday alias Olise lùlùkéde lórúkọ gbogbo ẹbí.